Accept pé this is not an actor. This is not time for packaging. This is not time from being scarce. You have an ongoing fire burning. O wá ń package ara ẹ pé ẹ má jẹ́ kọ́ mọ̀ pé mi ò ṣe. When I will be scarce, you will see it.
You have to be available.
But this one, tó bá ti sọ irú àwọn kinní kan top kinní kan tó parọ́ kiri yẹn, ẹ wo mélòó ẹ mọ iye tí mo ti debunk lẹ́nìí. Tí n bá allow kí yẹn lọ.
No, sure, and that's good, and that's good. And if you allow, like yesterday, there was a narrative, especially from Karimo, that, I mean, they showed you a video that and that.
Ẹhẹ́.
Thank God, see you here today saying you were never shown any video. I mean, that gives another hope.
Ó ti kọ́kọ́ fún kò sí tó jọ. They are just lying upon lie.
That gives another hope. You see, Yomi was never shown any video.
Tó bá yá, tó bá yá, I will be extremely busy in the course of this job.
Part of them.
Nobody will hear anything.
I'll just press here.
But it's a good concern. It's a good point you raised, to be honest.
Here.
Sir, idea tó bring yẹn to me ó lọ because tẹ bá ṣe bírú Nnamdi mo ní máa Igbo tó mú yẹn tó arrest yẹn, at least àwọn Igbo people yẹn all listen sí actual days tó fi ń ṣe program pẹ̀lú wọn ẹ sá. So all listen sí actual dates tó fi ń listen sí program ẹ̀ in maybe láàrin week ẹ̀ẹ̀mejì, gbogbo wọn máa wà focus. Gbogbo ìgbà tí mo time tí mo wà l'Abuja,
Ẹ wo mi, ẹ má dàra yín láàmú sẹ́.
everyone, we are focused lórí nǹkan tí màá fẹ́ sọ.
Hello, hello, Àkámọ́, Àkámọ́, ẹ má dàra yín láàmú.
Bóyá in a week 2 days péré lásán lẹ́fẹ̀ẹ́ fi máa sọ̀rọ̀, gbogbo wa pátá máa wà involved, sir.
Àkámọ́, tó bá ti tí trial tó bá ti arrest gbogbo wọn, tí wọ́n ti ní charges ti bẹ̀rẹ̀, tó ti mú date, kò sí bígbà tí yẹn ò ṣe ní wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ gbogbo nǹkan ló ní time.
Oma affect everybody ni. And again, yeah, when that time comes, even me, I've said it. When this case, who is that person? Block the person straight. Who is the person? Just block the person. Telling you.
Ọ̀hún Jésù ṣé ló kọlu ni àbíta ni àbíta ni? Ah, ṣé Diwali makeup ni àbíta ni?
This is deliberate. Who is this?
They can drop a devalue makeup. Ni mo ti drop it.
Ọmọ wọn ṣe ni.
Yeah, I mean, you know what I mean. So you see, Me myself, I've said it, okay, so many times that Papano, I will not be constant streaming on this case every day.
Ọmọ wọn.
The moment this case goes to court, this case is not in court, trial court yet. People are not getting it. Like yesterday, Karima was saying she doesn't want to talk about this case. The case already in court. This case is not in court. It's still under investigation.
Gbogbo wọn yóò mọ̀ kan jàre, leave them.
And that's what I corrected Karimo yesterday. It's still under investigation.
They don't know anything.
When it gets to court, by then we will know whether first we are satisfied with the people going to court or not.
Commission of it's just commission of the National Commission of Inquiry. Òun ni coroner inquest. They don't know.
Exactly.
It's part of ways of finding things in a process. Uncle Ogbesi, pé a court setting, but not a trial court.
Exactly.
So it's not a trial court. They don't understand, Gary.
Telling you, it's very simple. So that's why I told them. I said, come because me, I was wondering. They said, your drop that person. I want to now. Moderator, please don't bring anybody up now. Especially those ones I don't know. Those ones you don't know, don't bring them up. Just leave that space. Leave that space. Leave it empty like that. I said it. I said, come. You guys are stressing yourself. This man is only demanding for what is, I mean, what is fair. His foundation is looking for justice. He wants to know what happened to this young man. You said he's a troublemaker. Then petition him now. There's no how you petition Yomi that you will not supply that evidence.
Trouble where? Wait, Which trouble did I make?
No, no, no. They are the one. You sometimes, right? I just want to know. I just want to. Mo fẹ́ fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu wọn ni. I want to know their position.
Oh, you mean?
Their position. What is your problem? Why are you guys ranting all around? What is your problem? What do you want? They said, okay, that Yomi should forget about the 3 seconds video. Then show it.
Why?
Then bring the full one. Bring the 10-minute video.
Abi,
Bring the 10 minute. Bring the longer version. Then you will forget about it. Let's see the longer version.
Bàbá mi, nǹkan méjì tí ẹ ní, people should get it straight. Video and confession. You understand? Is I'm treating two different things. If the video, let's see, that is ẹgbẹ́ kan. Confession, who said it? Is it Damola? Is it Adura? I know certainly that a particular investigation, we have both of them sitting together. They will be facing each other like this. Then the question is, who did this?
And when he get to that stage, ṣebí Damola will look at you and say, "Okay, if I say I'm not the one, what will happen?" A máa wo ẹ̀wọ̀n tó nípọn níwájú. But you are not the one again. But in command, you are the one that spoke to Yomi. But when you now get to this place, you said you are not the one. Anyway, tell us why you are not the one. He will simply give us why he is not the one. And then we say, "Okay, no problem." We'll face the other person that is the one. Now, complete your confession. Go to your phone, bring the full video out, and tell us more.
Very perfect. Very perfect. This is the very good way to make them speak.
Simple.
Because it is Damola's word against Adura's own now.
So, It's not even me.
Very perfect.
It's just the two of them.
It's not about you here. Yes, it's just the two of them.
The Mohbad spirit, he has packaged everything. He only what Mohbad just need me to do and the public to do is please maintain.
Yes.
Don't back down. Don't back down. Open for ask if it's Ajasa, open for him. Don't back down. All Mohbad need from me, my NGO, and the background is don't back down. Make sure the police.
Yes, Mr. Yomi, this is the best thing that has happened to all of them. Bringing Adura and Damola together. You know, if they don't have any clash within themselves, the truth will never be known.
That's their biggest mistake.
No,
But now that there's a clash, now that there's a clash, one of them must speak against the other. One of them must speak.
If there is no way, there is no way Damola,
Exactly.
This is the best thing.
Damola who is the used to take the call.
This is the best thing that has happened to them. That's very good.
Kolu, there is no way Damola
And Karimo is only angry that she's not the one who brought up this whole thing. So why are you people angry? Let's just work together and know how to deal with these boys.
give them.
These are very small boys that you can tackle. I don't understand.
So just all of you should just relax your mind, continue to pray for the struggle, continue to do all you can do, and let's ensure we maintain until we get to that stage in the course of this investigation, which is inevitable. They will buy time. But now that I've been able to establish to all of you that Wumi's fundamental right has been given to her, they have lost the credible. No, there is nothing any lawyer, anybody wants to say, it's illegal arrest. It's no longer valid again. It is no longer valid. Because at the end of the day, we have reported to same police and it is your duty. What did they have against me? Oh, it's a lie. Oh, it's not a lie. So whether they like it or not, wait until that time. Both of them, they will drag themselves and the truth will be established. Lápá kan and other things that will follow. So I have to go now. I appreciate you guys. And
No, Yomi, we are happy with you.
I want
We are happy with you
Mr.
And I think
and we are solidly behind you.
you should continue to debunk their lies whenever they come up with those attempts. Don't go quiet.
of course,
You come up whenever you hear it, you debunk it because we will continue to do our findings.
of course, of course, I'll come here if I see anything.
Yes, and also do not forget the inquest. I hope we don't know the situation of the inquest. Make sure your lawyers are already on ground and ready to act fastly.
Oh, wọlé, wọlé.
And that 3 seconds video is not going without the extension part of it. The extension part of it is mandatory to this investigation. We must see the extensional video, the full one.
They will.
We must see it.
Shola wà lórí.
Yeah, all right. See you later. Bye.
All right, my brother. Eh? I'll be coming up 7 p.m.
I'm gonna have to drop you.
Hello, Mr.
So
Yeah, I'm gonna have to drop you.
Yomi, before you go, please, 1 minute.
So,
No, it's okay.
I have to go now.
Mr.
I have to go now.
Mr.
Bye bye.
Yomi, hello, Mr.
Yeah, Papa Papariano.
Eh?
Yomi.
Eh?
What about the plans you were talking about on your show yesterday? That if Wunmi did not show up today, are you still going to go ahead?
Yes, we have been able to secure warrant of arrest. And the police said I shouldn't even. Now they will go to all those places by themselves, but I shouldn't. It's not even. She's not that serious to them. They said, "Why am I making look like she's so special? That why? That's no problem. They've given her the opportunity. So no, and I don't want to go into details of all that. Okay.
Yeah, it's okay, Mr. Yomi. But one thing before you go, sir, please. Anything that you know you are not going to do, don't just say it. Because àwọn ẹranko, like you said, àwọn ní pátá pupa, they full social media.
Okay.
But with time, you will know them.
No, party local. I'm just telling you. It's not that I can't do it. Don't get it twisted. It's in
No, I'm not getting it. Yeah, I'm not getting it twisted.
What I'm trying to tell you is that nínú nǹkan tí mo ní máa ṣe, and I get warrant of arrest. We got it. So they should fly with that one. If they don't want to fly with that one, going to front of court, Murtala Mohammed àti ṣe gbogbo yẹn kọ́ drama ni. Tí bá ṣe kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò ń ṣe pé ó ná mi lẹ́nìtìn.
So èyí tó wá important jù ní kí adájọ́ to now ask the lawyer and they get the warrant of arrest. That is the most important thing. Ìyẹn ló crucial jù. So leave the mundane one tó fẹ́ máa tẹ̀sán wọn, because if I do that one, people want to put it as content and fly it around. And police said, "Baba, ọmọ kan máa fi máa pawó lọ ni." Wọ́n bá ṣe gbogbo ẹ̀, wọ́n á pè sórí kinní wọn, á ṣe gbogbo ẹ̀.
Mo ṣe rí pé ó better say the way you are feeding us back.
Ẹ̀ òun náà mo ṣe fìdí yìí. I was in today.
So that they won't be saying Yomi is lying, because I'm looking at the comment section. That is why I raised the question.
Kọ́ wá wọ́ mi bí tó wá tí bá fẹ́ lọ màá lọ, kò sí kò tí wá jẹun lórí mo sì lè lọ, but àwọn yẹn kàn sọ fún mi pé tàbá béèrè lọ́wọ́ àwọn o, kò necessary, kò mo make it look too important. Are you saying that we've been to court, warrant of arrest is now is out, which is the biggest thing I have done. So that is what the police have gotten. They said now we have it, all we need to do is look for where she lives and then we'll get her down. So ìyẹn ló rọrùn jù. Tọ́ba dẹ̀ ti gbé wọn á gbọ́ fúnra wọn. So tọ́ba ní mi lọ sí Kútọ́nù, ṣé mi jẹ́ border ni àbí mo jẹ́ immigration? Èmi fẹ́ lọ fún wọn lóhùn bẹ́ẹ̀.
All will be well. All will be well. All will be well.
Mr. Fabi, Mr.
All will be well.
Fabi, good evening, sir. I want to ask you a quick question.
Okay, go ahead.
Good evening. How are you, sir? Yesterday I was on Papriano's platform where I wanted to ask Papriano if he's part of the justice team or he's part of people that wants to listen to what is happening outside.
Good.
So my question goes thus. Papriano was of the opinion too that the video of the 3 seconds is when Karimo was saying is last year and it happened in Ikeja.
Thank you, San Francisco.
Can you just share a little bit of light into that? Ó ní 3 years ago ní fídíò yẹn ipe Ìkẹjà the incident yẹn ti ṣẹlẹ̀ ipe Mohbad.
Paparano said so.
My dear, my Big Johnny.
No, not Paparano said so. I said Paparano was there when it happened, and Paparano also was buttressing the points.
Thank you, San Francisco. Big Johnny. Big Johnny.
Yeah.
I want to ask a rhetorical question now.
Okay, sir.
The 3 seconds video, did it emanated from me or you believe strongly it came from Adura's phone?
I was yesterday on a strong belief, and I analyzed it to Paparano from A to Z. And I told Paparano yesterday that Yomi told us that if
Where did you think it came from? No, wait, not told. Hold on, Big Johnny. Ẹ má fi ọ̀rọ̀ púpọ̀ sí. From the time they sent the video, my press conference, and Damola's case, do you believe that I cook up the video or it came from Adura Damola's camp? Which side do you think the video
It came from their camp. You know, there was no cook up at all.
Now this is it. If it came from the camp, and Karimo that is an America, who probably is having a serious mental breakdown, is now telling you that that video is 30 years ago, 3 years ago. My brother, whether it is 30 years ago, it is 10 years ago, they attached the video to a confession. A confession that is similar to what Karimo has said before. Now, make it make sense. Does that kind of Karimo look like somebody, even if we don't see the video, the description, does it not match what even Karimo herself even gave, the railing and all of that? So who am I to start discrediting?
Mr. Fabi, I said it matches 101 points.
I got you. I'm only buttressing you.
101%.
I'm not, you're not getting. I'm trying to tell you the Karimo that stands. Now look at it. And I said, whether the video, whether it's 10 years ago, whether it was when Jesus came back the first time or the second coming of Jesus, it's important for us for clarity and balance. Can we simply see the full one so that we will know the veracity? And that is fair enough for all of us. I mean, I can't see it. Everybody would prefer to see it and say, "Oh, it's 3 years video." But that doesn't water down the case. That doesn't water down the confession. But now that they are hiding the video, video of 3 years is not connecting to what by Mohbad.
You are right.
It's still difficult for them to release. Why is it so difficult? It's still easy for Adura to retrieve it because Adura's iCloud have the video. Because Adura cannot claim that the video was recorded by Mohbad with Mohbad's iCloud. It's not possible. It's not possible.
Yomi, two questions. Yomi, two questions that I want to ask. Má bínú jọ̀ọ́. Question number one.
I came in late, so bóyá you may have spoken about it. Just permit me, okay?
Mo tẹ̀ tí fẹ́ máa lọ ní nítorí mo ní show tèmi tí fẹ́ ṣe láago 7.
Question number one is that the question is, as at today, with all the petition and noise about this video, are you saying that the Nigerian police do not, as at today, have the full video with them? That's question number one. Question number two, before you came to this life on this, I think it's on Thunder Fire, myself and some people from the other camp, we were debating about that there has been a warrant of arrest on Wunmi. Please, can you help me clarify that if there is, yes, a warrant of arrest or not? Sorry if you have spoken about it before. I'm just coming in. Network is messing me up.
I have talking about both. Mi ìdẹ̀ ní energy àti tún máa repeat lẹ́lẹ́kejì o. I have answered both. To now repeat my service, I have a show 7 p.m.
Eh, okay, it's like I will help you there.
Oh, okay, that's fine. That's fine.
Maybe I should come in there.
Apariano will help me later. Yeah, thank you.
You ask your question. Repeat the question again. Repeat your question.
So I got to go now.
What was the question?
I need to prepare for my show.
It's okay. Yeah, it's okay. I'm gonna take over from there. You can go.
Thank you so much, San Francisco.
Thank you very much.
Bless you so much. Thank you. Bye.
And later, later, Yomi, bóyá ká ṣe show lórí YouTube.
Thank you, Mr. Fabiyi.
Any YouTube, I mean? Okay, ó ti lọ. So go on. What's Chairman? What was the question?
So Papariano, I just want to say a very quick thing.
No, no, King of the South, please wait 1 minute.
I will drop out.
Okay.
Just a minute, a minute. Go on, Chairman.
Okay. Okay.
Okay, the question is one,
Yes.
as at today, as we speak today, is it that the Nigerian police, they've not gotten hold on the full video from these parties?
Yes.
One, that's one. Two, in a few hours ago, I think it's on Thunder Fire. Yes, it was on Thunder Fire. Myself, visiting and some others. So we are talking about, they said, Yomi said a warrant has been issued. So I want to confirm from him that is it true that the warrant of arrest has been issued on Wunmi? And why didn't Yomi Wunmi? Because of obviously, before a warrant can be issued, that means you have disregarded police invitation. So a warrant will be issued. So I want that to be confirmed that a warrant has actually been issued. Thank you.
Network Joe better.
Yes, I think to start with the second one, he, according to Yomi, he said the warrant has been issued and they are on it. They are on it, and he doesn't want to over elaborate on the case. That's the second one. The first one is about the video. He's not seen the video yet, but possibly the video might be with the police. You know, for him to say the video exists is something that must have been shown to him. So it's not shown to him yet. He doesn't. It's not. He's not seen it. So there's no way he will know whether the police have it or not. But maybe the police must have talked to him about it. But that doesn't mean that the video exists. It's one thing for police to say yes, we've seen it, and that thing for him to confirm the video. He's not seen the video, the longer version of the video. Nowhere, no time. He's not seen it. He's never seen it. And so he cannot know whether it's with the police because he's not seen it. So I don't know if that answer your two questions. The warrant is confirmed, is issued. The video may exist with the police, may be with the police. Maybe, but we don't know. So does that answer your question? So Top Movie and others and co were here. I mean, and he has cleared that there was nowhere himself was shown the video, and like they're just distractions. And Adura never petitioned him.
Hello.
He never answered to any Adura petition. So those talks are just distractions. So we should disregard them.
Hello.
Papa Riano, I just want to ask you a question, then I'll drop in.
Hello.
Okay, if you let's just say you are Damola.
Hello.
I think these people are living in fantasy.
Can I ask a question?
You are Damola. Do you think that you will give up your freedom for somebody that has actually been in
Can I ask a question?
I can't be Damola.
contact with?
I can't be Damola, and I don't know how much was paid.
No, no.
Anybody, anyone can do anything if paid. Anyone can do anything if paid. So I don't. I'm not going to be Damola. I don't know how much was paid, and so I'm not going to be between there.
Can I ask a question?
But people can do anything for money.
All right.
People can do anything for money. Yeah, go on, ask your question, Josh.
Yeah, thank you very much.
Yes.
Hello.
Josh. Yeah, hello.
Papa Anu, good evening.
Yeah, good evening.
Yeah, Papa Anu, good evening. Yeah, my name is Akamo.
Yeah, good evening.
Yeah. Actually, what I'm really happy for this group is everything in this life, everything is possible, and everything is possible. This program that we are doing, I know we are leading to a great place, to a greater place, most especially about this about this program. There you get. And number two again, I didn't want anybody on the group, on the platform now, to be thinking maybe, because most people now, they thought maybe it won't be possible. Everything is possible to me. As far as EndSARS, we go through it online also, and we get the good results of what we need at then. So this Mohbad, nothing like we are going bad. I pray for way forward for it, because these guys, this person we are talking about, I know we are making a great, great things for Mohbad, and we are making a greater thing also for him. So what I will try and let you know is that we are not going back, and our expectation is the good of the best. And moreover, what Mr. Yomi Fabiyi is also saying, to me, 100%, everything goes well, and everything by inshallah, by God grace, we are expecting good from Mr. Yomi also. As far as this platform is oh, I believe that yes, we are going to get the total result and everything, Wunmi o, and any other person over there. I know everything will come out, but we are expecting good. As far as online, my brother, as far as online, as far as is online, we are getting to the good results also. I really appreciate Paparano. I go by the name Akamot Ot.
No retreat, no surrender.
I appreciate everyone in
No retreat, no surrender.
No retreat, no surrender. Confirm. Yeah.
No one will retreat, will not retreat, will not sell our society for evil people, for killers, for manhunt, for drug dealers, for cultists.
Thank you. God bless Nigeria. God bless you, Nigeria. God bless everyone.
Cultists who are making up their own government under our legitimate government. How many government exist in a country? Only one government. Any other government is not recognized, is illegitimate. So you kill, you get killed. We don't want to know whether it's because of drugs. We don't want to know for whatever reason you decide the moment you wake up and you think you can kill any individual. Most of you want to make children in this country. Is that how you want your children to be killed? In broad daylight? And some persons will now come around and be frustrating the process of justice. We all must put our hands together. We must dig down into this case and bring out every nitty-gritty, every substance that will be useful to establish what killed Mohbad. And don't forget, our goal, our aim is not to see innocent people going to jail, but is to make sure that investigation is done properly the way it should, spontaneously, as quick as possible, in its fastest. The police themselves are slow about the case, and it's not our fault. We're not going to be silent. The justice delay is justice denied, and we don't want that. And we go in silence is only allowing the case to die slowly, and that will not happen. And that is why I can say we are doing very, very well, and we'll continue to push further. It's very easy. So we're not going to entertain any obstruction of justice.
Okay, Paparano, I have this question.
Stop moving. You don't speak with evidence. Okay. Can you show to me Adura's petition of Yomi?
Let me give you
Can you show to me? Open your camera and show me the full video that was shown to Yomi. You guys will just come around and be giving false narrative. Video was shown to Yomi. Yomi's video was never shown to him. Now, what do you say about that? Again, I mean, it's nonsense.
now, Paparano. Yomi said something in your platform right now. He said that because you asked him about the petition. Now, when I told you that Adura petitioned Yomi, when you petition somebody, you are petitioning the Nigeria police, not that individual, right? Now, Adura petitioned Yomi, is with the Nigeria police. Yomi is going to be invited upon their investigation. And that particular petition note, you can see it on several.
Since wait, wait, wait. Since last year, Adura, wait, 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 wait. We last since last year, Adura is just petitioning Yomi now, right? Since last year. Good, good job. Let him just let it go.
Remember, we had this conversation and I told you, wait, we have this conversation and I told you that there are these particular things, there are process to these things.
December. We had we.
There are processes to these things.
Oh, okay.
You just don't jump into it like that.
Okay.
Okay, look at what Yomi came now to say.
No, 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 no.
Look at what he said.
You say top of it. Look at where you are getting.
Yesterday, he came.
Look at where you are getting it from. Look at where you are getting it from. I was expecting Adura to sue, to place a lawsuit on Yomi directly if he's confident of himself. Not going through police. If you want to go through police, you should have done it since last year. Simple. For the police to restrict him, to stop him if he's defaming you.
Are you not saying that it's illegal to go through Nigeria police?
What do you mean?
I'm telling you, that is the initial step.
Are you now saying that it's not lawful to go to the Nigerian police?
That is the first thing. If he knows what he's doing, it's not illegal. If he knows what he's doing, that should be his first step.
Your expectation is different from his own expectation. Maybe that is the best way he could do it.
Nobody's wrong. I mean, no, he's wrong.
Top moving,
That show is culpable.
He's not
top moving,
Adura is culpable.
no.
top moving,
If it's unlawful,
Adura
top moving, top moving, hold on, top moving.
then you can say it's wrong.
is protecting crime.
Adura petitioning Yomi, is he on a criminal matter or on a civil matter? Is he on a criminal crime or a
He's on a criminal, yeah, criminal, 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 defamation.
It has to be criminal. It has to be criminal.
Defamation.
Once it's through police, it has to be criminal. Anything through police has to be criminal.
And this particular petition, you can go verify it.
Civil, you go to court.
Is out there. That a lot of people have posted it. Even Karimo posted it.
No one cares. There is no how.
So you can see it.
There is no how Adura petition Yomi. Yomi want to see the full video. Even if it takes him going to court, he will still see it. Until he see the full video, he will not desist.
Papariano, now let me ask you this simple question.
Simple.
Let me ask you this simple question.
I don't know what background is making
Hold on.
You
us.
Top moving, top moving, top moving, my brother, top moving.
hosted
Chairman, I don't know.
Chairman, Chairman, your network is not good.
Wait, wait. Top of your mute. Top of your mute. You to mute. Be muted. Be muted. Let me find where the noise is coming out from. Where the noise is coming out. Just wait. Nobody should mute now. Mute first now. Let me find the noise coming out from.
Can you hear me now? Top moving.
Wait, wait. Don't speak. Let me find the noise is coming out from. The background is affecting the life. Okay, it's Abife. Let me drop Abife. Moderators, help me drop Abife. It's not drop. I don't know why. I mean, sometimes I can't just talk. Somebody help me drop the Abife Ola. Can somebody drop Abife Ola for me? All right. Where is the next coming? Any? Okay. No, it's fine. I think so. All right. Unmute, Chairman. Chairman, unmute.
Thank
I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice for he has made. Say, I will enter.
So you have failed in it. So they've been crying, they are just crying and crying and crying and crying. So, but they didn't want to now speak more because one of their people went to tell them I was streaming them. Once you feel keku,
Àti wọlé o, ṣé ìsọ̀kalẹ̀ fún kẹ́ ẹ gbégun kè?
they want to cry tired. They have been crying since.
Request ẹ sọ fún mi o, tó bá ti request ń sọ̀kalẹ̀ fún o.
They have been crying since.
Ẹ jẹ́ ká gbọ́ question tí bọ̀bọ̀ yẹn ń béèrè.
If I don't see element of fairness, if I don't see any element of fairness, equity in what he's doing, of course
Okay.
Now they are streaming another person.
I'm going to from there.
You people should go back and talk now. And to àṣírí ẹjọ́. Don't stop talking.
Yeah.
You see this platform, eh? Now then go cast one last last.
I get it.
Now then go give us justice. These people.
Do you understand, Chairman? Chairman, do
Like which cell?
Wallahi.
Amatomo.
you understand the particular
Oh, I fẹ́ ké this was. What's fẹ́ ké?
It's not happening.
What's fẹ́ la?
And I will say.
So they need to settle this matter as a matter of urgency and exigency as is required. Thank you very much. I rest my case for now. Thank you, ma'am.
Thank you, sir. Thank you for your submission. And Mr. Guresi, the reason why that Crunchy Queen calling is trying to send a message to some people not to contribute or donate money towards anything about J4M. And she lied about that GoFundMe. What Mr. Muyiwa said that left is $8,000, not 26. Crunchy Queen, torí ó pe orúkọ ẹ̀ nígbà tó pè wọlé. Crunchy Queen, irú ẹ̀ pọ̀ jù. And òun try láti send message fáwọn èèyàn kọ́ má lè dá owó fún bàbá Mohbad. Ó ti gbọ́ òfo níbẹ̀ yẹn, ṣó gbọ́? And is it Sister Tali?
Èmi ni o.
Ẹ ká ẹ jọ̀ọ́ ẹ jẹ́ sáré
Èmi ni o.
Oh yeah, ẹ̀gbọ́n VDM, ẹ̀gbọ́n VDM, yeah, it's true.
sọ̀rọ̀, mo wà lunch break. Mo ti wà níbí tẹ́lẹ̀.
Yeah, go ahead.
Yeah, ẹ káàsán mà.
Yeah.
Thanks for all you do, Latano. Yeah, Nípa lady kan ṣe queen yẹn or Candy Crush, whatever.
Kí mo ṣe?
There was a day last week mo rí ní ibì kan tóun àti bossman tó ń support, tó ń fún support gidi lórí 9 million tó jọ ń ṣòṣì ń bẹ̀. Ẹranko ni ara àwọn ọ̀tá bàbá ni. That same day, èèyàn kan sọ̀rọ̀ ń pa Mr. Muyiwa jẹ́ ó wà related, kò wà related. Ohun yìí gangan ló sọ pé ẹ wọ́n lè stage ẹ̀ ní tí mò ń bí pé how is that possible? Ṣé bàbá àti African TV ń sọ̀rọ̀ ni tó fi ní stage irú nǹkan bẹ́ẹ̀ yẹn? I don't know her problem. Àwọn ara àwọn ọ̀tá bàbá ni. Ẹ bá rí bó ṣe ń ṣe, gbogbo èèyàn sọ pé but they are related in one way or the other. Ó ní ẹ wọ́n lè stage ẹ̀, ìyá yẹn lọ́mọ kinní kan ni. Kọ́ wo pé irú èṣù wo lélẹ̀? Àníyá tó pè wọlé tán fluctuate tán pé bossman ló lè tó tún dárúkọ Gùrẹ́sì tó ìgbà tó máa tó parí ọ̀rọ̀ wọn, each talk sọ pé wà unprofessional. Ṣé wọn wà unprofessional la sọ bẹ́ẹ̀ ni? Gbogbo wa la sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn náà. Ṣé kí Mr. Hamzat lè mú ẹgbàá kọ́ lọ nà each talk ni? Wọ́n tẹ̀ lọ gba fún lọ́wọ́ wọn ìyá yẹn, wọ́n lọ́ ń da gbogbo ojú nǹkan rọ̀ wọn ìyá àgbàlagbà yẹn. Kí ni wàhálà wọn? Wọ́n wà unprofessional, gbogbo ẹ̀yẹ lásán lọ́jọ́ yẹn, wọ́n jẹ́ ti ṣàtúnṣe, wọ́n ti adjust. Kí ni problem wọn? And for Mr. Muyiwa, he really needs to come out. Wọ́n ní láti wá clarify nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé wọ́n ń bá Odumosu agreement pé tó bá fẹ́ hand over, a gbọ́dọ̀ sọ 9 million ni? Wọn kàn lè keep mute. Wọ́n ní láti bọ́tà at this point. Ọ̀rọ̀ ilé yìí kò sí pé bóyá torí wọ́n drag wọn bìkan inú ń bí wọn. Kọ́ jáde. And mo rántí lọ́jọ́ yẹn náà, wọ́n ní kọ́ má lọ bẹ̀ mọ́, wọ́n lọ́ lọ bẹ̀, so ìyẹn ò kàn wá. Wọ́n ní láti jáde at this point kọ́ wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Torí èèyàn kàn lè máa pariwo 9 million láì ṣe pé a sign agreement pa fẹ́ san 9 million tá a bá fẹ́ hand over. Àwọn ni wọ́n máa lè jáde kọ́ wá tú wálẹ̀. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ mà.
Thank you, Ẹgbẹ́.
Yes, ma'am.
Mummy Yeti, Mummy Yeti, ẹ kálẹ́ o.
Ẹ ẹyin jú.
Good evening. Yeah, good evening everyone. Mi ní sọ̀rọ̀ tó, like, I'm not going to stay long much. Inú bí mi ni mo ṣe fẹ́ sáré sọ̀rọ̀ mọ́. Ṣé ẹ rí number one, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ kìlọ̀ fẹ́yìn
Ẹ kọ́kọ́ lọ mọ omi tútù náà.
Ó wà sálẹ̀, mo wà lókè mà. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀.
Títọ́ má lọ gbẹ lẹ́nu ẹyin jú o.
Ẹ kọ́kọ́ lọ mọ omi tútù. Inú tó ń bí yín yẹn.
Ṣé ẹ rí ẹ̀yin ìyá kan tẹ́ ẹ dàgbà òfò yẹn, ẹ́ tó jẹ́ wípé ẹ máa ń sọ éèjì yín fún wa, bọ́ irọ́ ló kún ẹnu yín.
Éèjì náà nìkan.
Ẹ mo ju Múyìwá lọ, mo ju Gùrẹ́sì lọ.
Kí ló kàn wá pẹ̀lú gbogbo yín?
But ẹ máa sọ òótọ́, ẹ jẹ́ kí òótọ́ máa wà ní ẹnu yín. Number one, ìyá òfò tó pè yẹn, ó sọ wípé òun ṣe TikToker. How did you know that Ishi ó bú, ó sọ fún Hamzat pé he is not professional? How did you know? O ò dẹ̀ ń ṣe TikToker. Ah, number two, ṣe rí ẹ̀yin yóò fò tó jẹ́ wípé èké tó mọ yín láti kékeré yẹn, èké wọn fi aṣọ léèsì lọ́ fi jó yín lẹ́nu, wọn
Ah, you finished. You didn't even give me.
Wọn fi àǹkárá jó yín lẹ́nu tó jẹ́ wípé ẹ kúrò lórí TikTok, ẹ dẹ̀ gba life oní life. Ókè, ẹjọ́ tó lọ, ṣé kí Hamzat wá ní ẹjọ́ ta ní ish, kí ni handle ish, kí n bá lè lọ nà àbí kí n lọ petition ẹ̀? Ẹ rí pọ́rọ̀ yín gan ò hold water. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa lo oògùn yín, ẹ máa lo oògùn yín dáadáa. Ṣé rí gbogbo pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ ẹ dárúkọ Gùrẹ́sì nsìn, tí Gùrẹ́sì bá fẹ́ take ẹ against mi, ṣé ẹ ní evidence pé Gùrẹ́sì ló mú Òdùmọ̀ṣù wá? Ẹ kò lọ sí pàpàpàpà, ọ̀rọ̀ yìí gan align papọ̀ pàpàpàpàpàpàpàpà. That aside, ṣé rí ọ̀rọ̀ ènìyàn ṣòro, wọ́n máa ń pòwe kan pé tàbá ẹni tá kinní kan tá bá ní kó má tẹ̀ eré kó má kú ló àbí mi mọ òwe yẹn. Nǹkan tí mo fẹ́ try láti sọ ni wípé wọ́n ti Òdùmọ̀ṣù ti tẹ́ báyìí, because that same life program, wọ́n máa ń like láti protect integrity Òdùmọ̀ṣù, and look at it now, people are really saying our mind on that program. Wọ́n ti ń rí i pé Òdùmọ̀ṣù kò ti ń kọjá ààyè ẹ̀, ọba bá a ṣe tẹ́dẹ̀ ló kù báyìí, ó tiẹ̀ ti fẹ́ torí ibi tí boss rat and wọ́n ṣe.
No, Ẹyin jú Elédùmarè, hold on. Wọn ò sọ pé ó ti fẹ́ kọjá àyè. Wọ́n ní so tòótọ́ làwọn èèyàn ń sọ nípa Òdùmọ̀ṣù.
Ẹ mú ẹ mọ̀ nǹkan tèmi sọ pé ó ti fẹ́ kọjá yẹ nígbà tí wọ́n bẹ̀ lórí ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn pé kí ni mílíọ̀nù mí ní 9 million tó ṣàṣọ pé dandandan lòún máa gbà, lèmi ṣe sọ pé ó fẹ́ tẹ́ báyìí, because tí case yẹn tó bá tẹ̀kẹ̀ against ẹ̀ Ó ti tẹ́ báyìí, because ẹ bá rí gbogbo nǹkan tó ń sọ lórí program yẹn, because where is the evidence pé bàbá jẹ́ 9 million?
Wọ́n níyàn ti tẹ́ ẹ tó fẹ́ tẹ́. Ó ti tẹ́.
Meanwhile, Àwọn people yìí ló kọ́kọ́ ń sọ lórí kíni, Kúdí ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn pé kán slam bàbá pẹ̀lú boss rat. Nígbà tá a dẹ̀ máa rí lóòótọ́ lóòótọ́ lóòótọ́, wọ́n ná slam bàbá 9 million. So as professional as you are, ẹ jẹ́ káwọn ará TikTok á máa push yín tí ẹ ti tẹ́.
Please, Princess Ẹyinjú, ẹ jọ̀ọ́, ẹ kọjá ìsàn kankan. Tẹ́ bá rántí dáadáa mà, nígbà tí wọ́n mention wípé kán slam bàbá yẹn, they were near specific. Wọ́n ní 10 million. Wípé ṣọ́ ní 10 million tó máa san f'Odùmọ̀ṣù.
Mo rántí gbogbo ẹ̀.
Ṣọ́ ti Ṣọ́ ti plan ẹ̀ tẹ́lẹ̀ ni? Báwo náà ṣe mọ̀?
Ẹ ó dẹ̀ wá padà wá bá wa jọ 1 million kúrò ní ó filẹ̀ sí 9 ó filẹ̀ sí.
Ẹ ṣe mà, ó ti san ìdá 10 fún wọn.
Yes. So tó bá ní kànfà lọ kànfà bọ̀, if Odumosu doesn't have evidence as regards that 9 million, problem ti wà fún. Ó ṣáà jẹ́ kán push, òun ló jẹ́ kán push ẹ tí tó fi wá sórí TikTok tó wá reveal fún wa wípé òṣì ló fẹ́ wá ṣe fún wa. Wọ́n gbé ẹ wá, kó wá sọ̀rọ̀ client ẹ online. Wọ́n tún gbé ẹ wá pé kó tún sọ̀rọ̀ 9 million. Then Crunchy Queen, a ní ẹ̀yin àgbàlagbà ẹ̀yin ẹ máa lògùn yín, irọ́ ti pọ̀ jù. The same way tí Light Off lọ parọ́ bẹ́ẹ̀ yẹn ní last week, ìwọ Crunchy Queen náà lọ parọ́. Ṣé Crunchy Queen náà ò sí lára àwọn tó ṣe live broadcast? "I am not among the GoFundMe. If anything happens to the GoFundMe, don't hold me responsible." Don't ṣe kinní kan. Ìgbà tó sọ̀rọ̀ yẹn, you know so many people withdrew their money from the GoFundMe. Even Paparingo was advocating that they should flag the GoFundMe down. So àwọn tó yọ owó wọn yẹn, ṣé o calculate ẹ̀ mọ́ $26 tó sọ fún wa yẹn lé ní? Ah, wàláì, ẹ̀yin alá ẹ ẹ ìgbẹ̀yìn alábòsí, ìgbẹ̀yìn wọn ò lè dà. You went there purposely this night to advocate pé anybody olórí mọ̀ pé tó bá máa ní kán san 9 million lóòótọ́, àwọn Oríyọmí lè sọ pé, Hamzat lè sọ pé yes, they will pay part of it.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Bó ṣe mọ ó mọ̀ gbà.
Ọmọ ẹrú, Punching Queen, ọmọ ẹrú.
Wọ́n gbóhùn ẹ̀ bóhùn ọ̀pọ̀ lọ́lọ́ síbẹ̀ gbágbágbágbágbágbágbá. Ṣé ò dẹ̀ máa para ẹ lórí ọ̀rọ̀ Mohbad? Crunchy Queen wọ́n kì í wọ́n bóyá sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ múlẹ̀, ọ̀rọ̀ ẹ ó sọ atẹ́gùn gbé lọ. Àwọn callers tó tún wọlé mi máa yẹn dì í mú. Èèyàn kan ló pè ó pè, ó dẹ̀ sọ solution. Ṣe rí ẹ̀jẹ̀ sọ kankan man orí yọ ẹ̀ Hamzat yẹn, he knows what is going on o. I don't know if he's on TikTok. He knows pé bí TikTok ṣe ń rò lọ́ ṣe ń gbé wá fún òun yẹn. Ó mọ̀ wípé àwọn ọ̀tá bàbá ló wá ń sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run á dójú ti gbogbo yín. Ṣùgbọ́n ẹ̀yin ìyá tẹ máa ń parọ́ yẹn, tẹ máa sọ pé ẹ dàgbà, tẹ dẹ̀ ń parọ́ yẹn, ah, ayé yín ti bàjẹ́ o.
Ẹ̀yin jẹ́ Elédùmarè ṣe rí Hamzat behind the closed door, ó ti rí i pé àwọn boss rat onírọ́ ni wọ́n. Ó dẹ̀ rí i pé àwọn gan ni wọ́n ń fa wàhálà. Nítorí ẹ̀ lẹ rí that one with God, that evil woman, she came out yesterday. Ṣebí inú hole kan ló, inú pit kan ló hide sí tẹ́lẹ̀. Ṣe rí mission wọn ò rí ṣe. Nǹkan tó ń ṣẹlẹ̀ lórí bàbá Mohbad pẹ̀lú Hamzat, ìpláàni wọn ní pé kán control bàbá Mohbad. Wọn ò wá rí kinní yẹn control.
Exactly.
Hamzat dé ti wá rí pé ẹ̀yin gan lẹ jẹ̀bi bàbá Mohbad, because mo mọ̀ pé bàbá Mohbad ó máa da gbogbo ẹ̀ lẹ̀ ní pírrpà, even behind the closed door, because bàbá Mohbad ò ní jẹ́ kán cheat òun. Is an Ekiti man.
Ẹlọ́sì, ẹlọ́sì,
So kíní yẹn ló dùn wọ́n tírú wọn with God tó jáde pẹ̀lú ojú òwìwí ẹ̀ tó fi ní òun máa petition yàn, òun máa sue àwọn èèyàn kan.
ẹlọ́sì, ẹlọ́sì, ẹ̀lẹ́.
Who is talking?
Oh, sorry.
Ta ni ẹ?
Èmi iṣẹ́ ìgbọ́ mi.
Ah, Mr. Gracie.
Náà.
Okay sir, go ahead sir.
Sorry.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ̀. Ṣe rí, wọn kàn fẹ́ sáré sọ statement kan ni. Àwa la kọ́ sí gbogbo àwọn problem givers yìí. Àwa la kọ́ sí ẹ̀. We at the beginning attach too much respect and too much importance sí àwọn tó jẹ́ pé yes, intention wọn kò sure. We are giving them a lot of recognition. Ẹlòmíì wà ṣó ó lè tó rájú yàn lọ ni, yes ma, yes ma, yes ma, yes ma, nítorí bí wọ́n ṣe tọ́ kálukú. But àwọn yẹn de wọ́n ti ní oró nǹkan tó fẹ́ ṣe nínú.
Now they now use their demagogue human like nature pé ẹ̀hẹ́ àwọn làwọn tó rẹ̀, àwọn làwọn ṣe báyìí. Now wọ́n wá ń lò láti fi dà wọ́n rú. Ṣẹ́ni gbogbo wọn pátápátá tẹ̀ ń dárúkọ yìí, ká dàálẹ̀ ká tún kó. If our approach was not approach pé ẹja relate ra wa pẹ̀lú, okay, street to street, ọlọ́run wọn lè di nǹkan tó dì í. A ti build wọn bíi pé, ah, mummy o, daddy o, ah, ọlọ́pọlọ o, ah, ó ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ó ṣe kiri kan àti tó wọn àtùtùkùtù lẹ̀ á pàtẹ́wọ́ fún ó jẹ́ káwọn náà jọra wọn lójú. But I will start by saying pé enough is enough. It is your contribution that will earn you the respect tó bá máa gbà. Ẹni tó bá ṣe é wọ́, ẹni tó bá ṣe é wọ́ wọ́n á ẹni tó bá ṣe é wọ́, ẹni tó bá mú wà wíwọ́ wá, wọ́n á wọ́, because I cannot respect you and at the end of the day you now be disrespecting others.
Exactly.
Wọ́n ń ṣe káwọn ajẹra wa lẹ́sẹ̀, káwọn abara wa jẹ́ àfi rẹ̀ wíwá yìí. So all those people that are coming pé I know this, I do this, I do this, it's because of recognition ta fún wọn, and henceforth ẹ jẹ́ ká withdraw ẹ jẹ́ ká relate pẹ̀lú wọn bí irú ìwà tí wọ́n bá mú jáde. Thank you very much.
Thank you, sir. That's a good submission. Enough is enough is enough. Gbogbo wa ní over 18. We all adults. A dẹ̀ mọ́ra wa rí. Mohbad ló kó gbogbo wa pọ̀. We should respect each other. You respect me, I respect you. You no respect me, àtẹ̀sí ẹ lójú, àyàkáyàmá ẹ. I'm sorry, ẹ má bínú o, ẹ jọ̀ọ́.
Mummy Yeti, ẹ má bínú, ẹ má bínú, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Hey, bá mi di inch.
Megida, Megida, I'm cooking now.
Màámi, ẹ.
Ish, please, can I just quickly say my thing and just go do Allah do Anabi?
Wait for your turn. You mean it?
No,
Angela,
Ba minti bia
ma, just one second, one sec.
Adua, Kadan Kada, your day.
minti bia kowe.
Hold on one second, one second.
You mean Tali Kadan Kada, I want to cook.
Sister Sally, oh, Sister Tali, hold on, hold on. Okay,
Kadan Kada.
No, mo kàn, no, ẹ má bínú.
okay, bá mi inch.
I just want to ask that the person that mentioned my name, hope the person remember to put POC there, power of controller, because I will not tolerate anybody calling my name without putting POC o. Ẹ jọ̀ọ́, if you want to call my name, you must put the POC o, power of controller. Otherwise, big big problem ni o. Mo lè petition ẹ o pé you call my name, you didn't call it in full. Respect the POC, ẹ jọ̀ọ́.
Ẹ ẹ wọ́n kọ wọ́n forúkọ the inch, wọn ò fi kinní sí, wọn ò fi
You can continue, ma.
Àwọn ẹgbẹ́ kan fẹ́ parí.
title sí. Okay, Sister Tali.
Ah.
Oh, ẹyin have you finished?
Ah, okay, thank you. Ah, Senator Sanu Nagesheki, Konagesheka.
Oh, sorry o.
Mama Yeti,
Sister Tali, did you call in to Amsat today?
Odoro ti Mr. Tali met me here. You know it's Odoro Kadan Kada. It's not
Eh, no, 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 no. She's here already.
Kadan.
Sister Tali,
wallahi, this Mommy GB, she likes wahala. Wallahi, you like wahala.
Sister Tali, did you call in to Mr.
You that you just entered this minute.
Alhaji Amsat?
You are, what did you say? Sorry.
Did you call in to
Yes, I was going to say that. Listen, I want to know this QH.
you should have speak Yoruba now, ta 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 now. Ah,
No, listen. So QH is only for Yoruba speaking people. Is that what the radio station is all about?
yes,
I never knew.
yes.
I never knew that radio station. I only heard about that radio station recently.
Ah, ó dùn mí gan o. I say, hey, Sister Tali, kí ló dé? Ah,
You know, I called in and I asked for Baba Mohbad. I said it in Yoruba and they said Baba Mohbad was not there. And that was it. And the man cut me off. He did not even allow me to give my submission, what I wanted to say.
no, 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 no. He said we are not going to, because of their policy, it's not going to be fair to other people as well.
Ah, okay.
You understand?
I didn't hear that. I didn't know if I'd known, I would have spoken the little Yoruba I'll speak and I'll mix it with English.
No, he said that. He said that. We all hear. Eh, eh.
But he did not even give me the chance. How would I know?
No, no, he did, but he, I think maybe at your hand, the network, but he said it that, oh, we can't give you chance to, you understand, because of the policy of the radio station.
I don't know. Okay, now I know.
Mm.
Okay, now I'll start mixing more Yoruba in my submission. Maybe that would help me because me, I'm not very fluent.
Yeah, anyhow you say.
I'm not very fluent in English, in Yoruba. Sorry, I'm not very fluent. Even though I'm half Yoruba,
Me too, I'm not good in English. Mr. Sister Tali, hold on, hold on, hold on.
I'm more fluent in.
I'm not good in English as well. So that is why I'm managing myself. So anybody abuse me, I didn't see them. So far, I'm here for justice for Mohbad. So the same thing applied to you in that radio station. You say you speak what you know. Ta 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 ta, basic one. You can add some English to it, but not too much.
Okay, that's fine. All right, that's good. Okay. So what I don't understand is this here. Why would some people just call in and they start mentioning people's name? I don't understand. What has Senator Ish done to them? I just noticed that people that are closer to Baba, these people look one way or the other to like antagonize them. You know? Are they a threat to them? I don't understand. Is it because Senator Ish is closer to Baba, he went to visit Baba, that picture is making them angry or what? Eh? Kí ló ń ṣẹlẹ̀ gangan now?
No, but Senator Ish is doing our job. They didn't know that that man, he left his own job, translating it in English to those non-Yoruba people. Is it not? Ah, ah. Some people don't, they can't appreciate any single thing, little thing. This man, he left his job. Whatever, even if it's not at work, he was doing this for non-Yoruba people. So everybody can understand what Baba is saying. They still attacking this man. You know what? Ọ̀nà ẹni tó ọmọ tó bá ti jẹ́ ọmọ ológo, wọ́n máa ń bínú ẹ̀ ni.
Ah, wọ́n bínú ọmọ ológo ni, wọ́n bínú ẹ̀ ni, wọ́n á jẹ́ bínú ẹ̀ gan.
Say it properly, say it properly. Wọ́n bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo, wọ́n á jẹ́ bínú ẹ̀.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹ wo Yorùbá Sister Talia àti Yèyé Bọ́wá Gúwà kò yàtọ̀.
Ish. Ṣe rí pé mi gan tún mò ń sọ Hausa better and she was telling me speak Yorùbá, speak Yorùbá.
Oh my God.
You know, no, what I was trying to say is, okay, what I was trying to say is that when this Barrister Shitu came into this picture, he came as a pro bono lawyer.
Kíńjíkó wọ́n bínú ọmọ ológo.
And pro bono lawyer,
Barrister Bola Shitu Odumosu.
oh, sorry, sorry. You see, when you see my, that's why I don't want to say anything in Yoruba because it disorganized my, school of thought.
It's better continue.
So let me just continue in English because I'm trying to put some Yoruba into it. Now it's disorganizing my school of thought. So when that Barrister Odumosu came into Justice for Mohbad, I believe he came as a pro bono lawyer. And as a pro bono lawyer, he's supposed to be free. But even at that, I don't know when he and Baba agreed that on appearance he will be collecting 150, which wasn't a problem. Baba was paying him 150 on appearance. He wasn't even the one that was appearing in person. His daughter was representing him. And Baba said every appearance that they went to, he paid them their 150. So what I don't seem to understand is where is this 9 million coming from? When was it accumulated? What was it that he did that 9 million is coming into the picture? Honestly, to me, this is just to establish what people have been saying from day one, when they should have sacked this guy from beginning. That this lawyer, Eniyan Shoro, TikTok lawyer, that he is an anti-justice. And he's been the one selling out information to people. I'm telling you, this guy, Odumosu, was planted into Justice for Mohbad to delay and to obstruct it. It is so obvious and glaring his intention, his motive in this Justice for Mohbad. They think calling this amount of money will scare Baba Mohbad or what? They don't know the people behind Baba Mohbad. That was why I wanted to speak to Baba Mohbad if he was on that QH program. That Baba, do not even bother yourself that you want to drag this case to anywhere. If you said you are owing him, let's pay him off this money and see what is going to come out from it. Everyone is asking that your brother, Muyiwa, must come out and give an account of what happened. We need to know what contract was signed, what agreement was made that you are not aware of, Baba. Because Baba Mohbad is put in the dark. There must be some things that Baba Mohbad was not being told. You know?
I want to believe there's some things about Mohbad was not being told. And one second, please. How may I help? Yeah, what's wrong? I'm on the phone. Can you come back later, please? Yeah. All right, bye, bye, bye. Oh, sorry about that. Sorry. So I need to know what this million, 5 million is all about. What contract, what agreement was being signed that Baba Mohbad was not aware of. There must be something fishing somewhere. We're all calling out Mr. Muyiwa to come out, address the public, let us know what contract or what agreement you signed with Barrister Odumosu that Baba is not aware of. Because according to Baba, he said, "I am not owing him a penny, a dime." It's not owing him a kobo. So for them to have made up this, something is not right.
Sister Tali, please may I buttress your point? If he got the video from when he visited Arifa's platform, he said, and I quote, that Mr.
Go on.
Aloba is not owing him any kobo. He said so, that the Alobas are not owing him money. So how come? Where is the 9 million coming from?
Exactly. If Mr.
We need to ask questions.
Love, we need to.
He needs to reply us.
That's why we are calling out Mr. Muyiwa to come out and explain this to us. We don't need no explanation from the lawyer anymore. That guy has said a lot. We've known the party belongs to. Now, Mr. Muyiwa, that happens to be the, what's it called? The power of attorney, should come out and let us know what is happening. He needs to come and address the public. If Baba is owing Odumosu any money that Baba is not aware of, this is the time for him to come out and let us know. So that a lè gbé láti Dubai, àbí a lè gbé láti Dubai, a lè mọ nǹkan tá à ń ṣe, gbogbo wa, a jẹ́ tally round, bí orúkọ mi ṣe ń jẹ́ tally, a tally, a contribute owó yìí, a jẹ́ máa tì lójú. Because òun fi ń pé òun ṣe nǹkan yìí kó fi ti bàbá lójú ni, but òun ní ojú máa tì. We all are going to stand with Baba on this. Mr. Muyiwa should come out and let us know what is happening. Ẹ ṣé, thank you.
Mọ́mì,
Ah,
ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ fún Yorùbá náà?
Mr. Tali, you can speak Yoruba now. Uh-uh. Gbogbo yín tẹ́ jù sílẹ̀ yìí, ẹ ti narrate ẹ̀ fún wa.
Because
Go ahead, sir.
ṣé mo ti sí ìyẹn?
Yeah, Gabriel.
Ah, mi lè mute Mr. Guresi o. Okay, ṣé Mr. Bóyá mo lè mute o. Mr. Guresi, ṣé mi mo bí wọ́n sọ dà pé network ni. The inch. Hello? G babe.
Sis, can I talk before I'm here?
Okay, go ahead. Go ahead.
Òjòrò pọ̀ o.
Thank you. Mommy G, babe, ẹ má ṣòjòrò mà.
Èmi ò ń ṣòjòrò, ṣàmọ̀ pé máa ń sòótọ́ ya dídì ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wò gòkè ni o. Ó dà bẹ́ẹ̀, Ọlọ́run rí gbogbo ẹ̀, continue.
Okay, ma. Ẹ ṣé tẹ́ fún mi láyè. Thank you so much. Thank you, everyone. Host, panelists, commenters, and everyone. Most people have said what's on my mind. Like Mr. Muyiwa truly needs to come out. All this while we've been calling him, we're not calling him that Ipe I'm bash one or thing. Yes, he had done something wrong. Bí ọmọ èèyàn náà ni. I'm sorry to say I use that word, but I'm Yoruba. Tọmọ bá ṣẹ̀, a máa bá wí náà ni a dẹ̀ máa fà ó ní tá bá fọwọ́ tó bọ́mọ wí àfi tòsì fà mọ́ra. So all the ones we've said that he did and things like that, yes, he did it and we corrected him. Now he needs to come out and tell us bóyá hidden thing wà, like everybody has been saying, tí bàbá ò mọ̀, tí ò dẹ̀ mọ̀ sáwa tá a wà ń ta. My mind is saying maybe he has played into their hand.
Táwọn yẹn ti mú dání and they want to use it against Baba. He's the only one that can come and clear that area. That's about that. Then I'll go to that woman that called him. Tó máa ń pariwo yẹn, the one that called in. I don't want to mention her name. Okay, when you went on that show to say, Muyiwa and Guresi, àwọn náà mú Odumosu, they brought Odumosu into this case. They did the money. They did that. They should go to the GoFundMe. What is she even saying? I heard you contributed maybe 15,000 or $10 or something, or maybe £10. I can't remember. Wọ́n ní empty barrel ló máa ń pariwo jù. You went and making public disgrace of yourself. But what I'm saying is this: when you are making that public disgrace, why didn't you mention other people? Why didn't you mention that Kudi was there? Because I remember I posted it on my page, December 12th. I'm sorry to mention Harris, but sometimes a máa rí nǹkan rere kéékèèké lè jáde níbòmíì. I don't go to her page again, but I just went that day and that's what I got. She was telling us how that they started that Odumosu thing. She was there, Mr. Muyiwa Kudi was there, and she said she was the one antagonizing and saying, "Ah, ah, why a lawyer in the UK? Ẹjọ́ wà Nigeria. How is he going to be going there?" Kini, and she was bent on, oh no, ẹjọ́ kan lèèyàn máa ń di SAN. Tí ò bá kí ń ṣe SAN, it doesn't matter. It will become a SAN in one day. So, case Mohbad ló fẹ́ fi di SAN. You see, the plan has been on láti September yẹn. The plan has been on since she came out to say, oh, I didn't say it, oh, I didn't mention kiniko, kiniko. Ìgbà yẹn, that was why they brought this Odumosu in. Because that's what my own mind is saying, telling me. So o ti mọ̀ pé kì í ṣe SAN, o ti mọ̀ pé ni yóò lè wálé wá ṣe case, o ti mọ̀ everything and you insisted. So that woman that went on QH radio, why didn't she mention the other people? Why are they shouting on Muyiwa and Guresi?
Ọpọlọ ẹ̀ sọ fún ni.
Kí ló tẹ̀ sọ wípé maybe she was even, I wasn't in the meeting, but maybe she was saying, ṣebí mi náà, ṣebí I did a little of law, it's okay, he can handle it. Even if it's not in Nigeria, he can handle it, he can do this, he can do that. Why are you not mentioning? Are those not the culprits? Are those not the people that pushed Mr. Muyiwa to take him? Why are you not mentioning the people that even brought that lawyer to Mr. Muyiwa in the first place? Oh yeah, Mr. Muyiwa, share, oh share, oh share, oh share. But what about those people that caused this thing? And you're saying, yeah, go into the phone, GoFundMe. Ṣé gbogbo kún bẹ́ẹ̀, go and give him. What nonsense. Ká lọ sínú GoFundMe, ká lọ. We won't even go to the GoFundMe. A máa dáwó yẹn. Tó bá jẹ́ pé owó yẹn ló ń jọ ọ́ lójú, if that's what you want. And like so many callers on that show said, owó téèyàn bá tajà yerùpẹ̀ ní Yorùbá máa ń sọ wá ló máa gba owó kinní kan. I don't know how to say it well. I'm sorry. But
Ó ti yé wa.
Please say that.
Mo ló ti yé wa, go ahead.
Thank you. Owó tó o fẹ́ gbà yẹn, why are people not thinking? Báwo ló ṣe fẹ́ gba owó ikú gbóná? Ah, why are people not thinking? If Wunmi knew that this is how this Mohbad case is gonna go, she wouldn't have paid this boy. So you too, you better call your brain now and think, this money, what will it cost me in the future? It might be a big money to you, 9 million. Ah, èló ni 9 million nísìnyí gan? Hey, why are people not thinking? Okay, if 9 million is a big money to you and you build estate, you build mansion, you think you can turn it to Otedola, you can turn it to Dangote. Okay, fine. Were you thinking of the consequences? I wrote something earlier. I said,
Mommy Didi, sorry to interject. 9 million, before 9 million, you can do like two, is it two bedroom bungalow?
Yes.
9 million now. It's nothing.
Go ahead.
Exactly, my sister. But I'm just saying that even if he thinks he can do a lot with that money, he should think deeper than that. I wrote something earlier. People will always say, ah, women have power over their children. If they touch their breast, if they eat that place that that woman come from and pray for that child or curse that child, that thing will happen. It's the same thing with a man. No? If Baba should go indoor and touch that place that Mohbad came out from, and in his anger, in his sorrowful heart, cause anybody that do wrong in this case, so shall it be. Oh. It's not only women. It's not only us that have that power. If a man should also do it in the anger, on truth that this man is standing on, it will surely come to pass. The other day, I also said, Odumosu, you have 50% of grace to redeem yourself. You have lost it. Everybody, you see, people were begging you yesterday. They were saying, oh, let's give him a chance. The man is a good man. Even the organizer of the show, the Alaji was saying, oh, the man is a good man. Oh, the little I've dealt with him is a good man. You see how it's changed now. The 100%, you have lost it. If it's that money you need, yes, we'll pay it. If Baba wants us to pay it, because he's still standing on, I'm not owing you. And we know you want to go to court to delay us. Huh. Gbogbo yín tẹ̀ ń ṣe mí. Why are people sowing curses on generations? Why are you not doing it? Don't you sit down and think, what will become of my generation? What will become of my name? What will become of my future? What will become of my children yet unborn? Ah, it is well. And I know by God's grace, you are not going to delay us. We will move forward. Ọlọ́run máa yọ ẹ́ kúrò bí jìgá ni, if that's what it takes. Thank you so much, my sister, for giving me.
Thank you, Mommy DJ. Thank you very much. Good day, Mr. Prince. Good day, sir. And the inch, you want to Vano or you want Mommy?
I am here waiting.
You can continue, ma. You can continue, ma.
Okay.
Yes, ma. Thank you, ma.
Ṣètìrí the Senator Inch kò ọ̀n fẹ́ wàhálà. Àwọn ìyá kan wọ́n jàfẹ́ sọra wọn lẹ́nu ọmọ ọlọ́mọ ní Senator Inch.
Wọ́n bínú ọmọ ológo ish bàbá.
Ìyá Ìjẹ̀bú ń bọ̀ wá, ó ń bọ̀ wá náà pàṣà sí wọn lá.
Wọ́n bínú ọmọ ológo ish. Wọ́n bínú ẹ, wọ́n bínú ọmọ ológo.
Yes, so wọ́n bínú ọmọ ológo.
Time yìí ti ń lọ o. Your time is going o, G-babe.
Ah, ṣe kí má kí bàbá mi ish. Okay. Good evening. Good evening, everyone of everybody. A lè máa kí every time. I will be here since morning anyway, except if people they are just joining. What I want to say, I want to start from Baba Gures. You said something, and I appreciate you for saying that. I agree with you. But it's your fault that you brought all this one àwọn tó ń yàgbẹ́ tó tún fara yílẹ̀, which means that they are olóòórùn onídọ̀tí ni wọ́n, like a crunch servant. You said it. You said wọ́n yàgbẹ́ wọ́n tún fara yí. So ẹ̀yin lẹ kó àwọn kinní kan mérò mi mọ Yorùbá yẹn tí màá fi sọ àwọn olóòórùn. You knew that wọ́n wá feel belonging sí pé àwọn jẹ́ nǹkan kan. Thank you that you accepted that. Crunch queen olóòórùn ni ẹ, wọ́n ló wà lára olóòórùn. You are a wicked lady. Oh, wicked. You are not doing this to Baba. Someone said wọ́n gbọ́ àwọn ọ̀tá bàbá. No, ọ̀tá Ọlọ́run humanity ni wọ́n tẹ̀ bá mọ̀. Ẹni bí ni wọ́n. They have bad motive before, hidden agenda láti ilẹ̀. They are just wicked. Look at you. Wọ́n ní tẹ́ èlò ló dá òtún ẹ̀ wọ £30. Lọ ní ló wá tún pariwo òṣì. You said there is money. Eléte. Ọ̀run abẹ́wí. Ntẹ̀mí ní fún ẹnìyẹn. Torí ò tiẹ̀ sí nínú area kí wọ́n ti pé ọ̀rọ̀ ẹ̀gàn òwe mi létí. What you said, in fact, it doesn't hold a cup of water. You are just wicked human being with other people.
$15,000, ₦15,000 lọ ló dá, so kò fẹ́ káwọn èèyàn contribute owó towards pay for him.
Ó ti tán, ó ti tán, kò tẹ̀ tó bẹ́ẹ̀. And then why is she crying everywhere? Wọ́n ló lóòórùn onídọ̀tí orí ẹ̀ bó ṣe rí tó dàbí ọkùnrin.
Dàbí àwọn village headmaster ayé àtijọ́ in the 20s. What is wrong with you? Ẹ dẹ̀ lè jókòó. You think you are doing that to Baba? God is watching you. Ẹ dẹ̀ nọ́mọ àdàbí bẹ́ẹ̀ bá nọ́mọ náà ẹ máa jẹ̀yẹ. You lot, you are so evil. And someone said they should call out but Mr. Miwa. Yeah, they have to call Mr. Miwa. Wọ́n ti kọ́wọ́ Mr. Miwa bọ̀ ṣọlọ. It's more than what you think. Àwọn tí wọ́n ní wọ́n ń invite wọn wá sí kínní.
No.
Wọ́n ti trap Mr. Miwa. Ibi tí ẹ ti rí ibi tí ogbẹ ti máa já ló máa fi jáde nìyẹn. Then Odumosu, thank God, Mr. Oriyomi Hamzat said, àbí kí lorúkọ wọn, mo máa ń mix wọn.
Alhaji Hamzat.
Hamzat said, you are not the Yoruba Nation lawyer, barrister. I was trying to like, ṣé tòótọ́ ni? Sam Shitu, which I remember, is the one that helped Chief Sunday Igboho out. He helped him to win his case. And Odumosu, you are one of those people that are spoiling.
No, man, no, Mommy G babe, no, Mommy G babe, that's misleading. It wasn't Sanshitu, it was Aliu.
Oh, Aliu nìyẹn. No, Aliu náà ṣe kan.
Yes, ma'am. No, it wasn't Sanshitu, unfortunately. No. But it was Aliu.
I think Ali did the Abuja, those people that were.
Yeah, that was Aliu. That was but what's that boy's name? What's that human rights lawyer? Bami. Ah, I remember his name.
Me tell Oh, okay, ẹ ṣé.
I remember his name.
Thanks for the correction.
Yes, ma'am. Yeah.
Ẹ ṣé. But thank God it's not Barrister Odumosu. Like you and Tẹ́ni.
Láyé láyé, not him. Láyé.
Ẹ̀yin àti what's that ọmọ olófo yẹn, Tẹ́ni olófo, olóòórùn onídọ̀tí. You see all those ones tó máa ń yàgbẹ́, tó máa ti ń fara ko, olóòórùn gan ni gbogbo wọn. Ẹ̀yin lẹ́ ń bà Yorùbá nation jẹ́. That is why people are not, they don't even want to join again. Kí ló dé? Ọ̀tá humanity ni yín. You are so evil. What has this man got? Tó bá tẹ̀ jẹ́ lómi ní tó bá wà lọ́yìn, you forgo. But man yóò jẹ́, you yourself said it. So because wọ́n ti tọwọ́ mi wá bọ̀ ṣọ̀lẹ́ pé Mr. Miwa wa ọ̀tẹ̀ tí náà máa pè ń lọ́la. Àwọn tó ń dín kọ́ ń súnlé wọn fún ọjọ́ 7, ọjọ́ 3, ọjọ́ 15 days. Wọ́n ti tọwọ́ máa ẹ rí gbogbo ẹ̀ máa jáde. That Baba is not even aware of. Ìkà ni yín, you are all wicked. Àbí ká máa pariwo pé fẹ́ competition orí burúkú kò ní dá fún ẹ̀yìn àti petition. Ẹ jíjọ́ ní soríire ní 2025 yìí ni. Àwọn ò lè halẹ̀ mọ́.
Mommy G babe, a máa fi petition wọn lọ sí Nando's.
Bẹ́ẹ̀ ni, báyìí Nando, kíní tún wà o, 5 kilo àti five guys. A tún lọ sí five guys yẹn.
Ó ti tán. Mi ò tẹ̀ tí gbọ́n pa yẹn.
Ah, five guys, five guys yẹn lágbára ẹbìrì lọ́wọ́ ìyá tálì bẹ́ẹ̀ yẹn, wọ́n á sọ fún yín.
Nǹkan ibi tá a máa mú petition wọn lọ nìyẹn. Ok ma.
Àti mọ́mí yétì, five guys yẹn, mo gbógo.
Ibẹ̀ la kíkọ́ tá a máa lọ fi jẹ nìyẹn.
Ẹ ká máa fi lọ ẹ wá ń halẹ̀. Ẹ bá nágbára ẹ máa ṣe tẹ máa ṣe lábẹ́lẹ̀ coded. Ẹ̀yin náà ń ṣe bí Van Damme. Baba Guresi, thank you that you said wọ́n yàgbẹ́, wọ́n tún fara ko. Ẹ kò yẹ kó kéèyàn mingle pẹ̀lú àwọn eléyìí. Ọlọ́run á bí yín, àdàbí á bí yín. Ẹ wá fẹ́ ṣe ìkà fún bàbá kọ́lẹ̀ ṣe ìkà fún Ọlọ́run á jù yín ló tẹ̀ ti jù yín lọ. Ẹ̀rín tó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ máa jìyẹ, ẹ máa jìyẹ gbogbo yín. Please, ẹ fi ọmọ ológo yìí ṣì sílẹ̀. Crunch slave àbí wọ́n kọ́ lọ́nà pa wá kọ́ máa kí gbé gbogbo ọ̀nà fún ẹ ti fẹ̀, ó ti dí, ó dàbí tejòlá. Orí ẹ̀ bó ṣe rí concability, ó dàbí ti àgbo màálù tó máa ń ta máa ń jẹ kọ̀ǹbífù, máa ṣe kọ̀ǹbífù lọ́la, máa fi ṣe mọ́mọ́. You are wicked idiot. Wo bó ṣe rí òòdà náà, ẹ̀yin tẹ́ kí n da yìí náà ni gbogbo wọn yìí àti àwọn olójú vulture òwìwí wọn ní kọ́ ṣe párí ibi tẹ́ ṣin. Mo ń dúró dè yín o. Àdàbí tó pẹ́ ìkọlẹ̀ wa bá kọ́kọ́ wá bá mi nì ẹ ní jẹ́ tán. Kódà petition yóò máa kún. Kẹ́mi Badenoch gan á wá bá wa dá sí. Ẹ̀yin olòfo elòṣì burúkú, ẹ̀yẹn ní bíi máa yẹn tún sọ pé wọ́n bẹ Òdùmọ̀ṣù. Òdùmọ̀ṣù, ẹ bẹ̀rù Ọlọ́run o. Èmi ò mọ, I don't even know you, but I think I've heard your name. Wọ́n ti sọ Yorùbá, ẹ̀yin lẹ́ bà Yorùbá nation jẹ́. You are one of them. Ẹ̀yin àti àwọn ìyàwó mi kò fẹ́ dárúkọ kìíní, ìyàwó kìíní tẹ́tẹ́ lọ dá gbogbo wàhálà tẹ́ ń dá wàhálà lẹ̀ táwọn èèyàn fojú Yorùbá nation wọlé. You are one of them. Ẹ tẹ ní sympathy. You cannot even, ah, this man lost his son. You initially, you are lying. You said he's not owing you. Now you are not saying he's owing you.
Then you have to bring out the receipt, what led to that. Múyìwá come out o, come out. Wọ́n ti tọwọ́ ẹ̀ bọ̀ṣọ̀, wọ́n tún ní òun sunlé kiri, òun sunlé obìnrin kiri. Àwa èmi kọ́ mo sọ o, allege ni o, lẹ́sẹ̀ allege ni o, wọn àwọn náà ló sọ. Nonsense. Ẹ̀yin olóòórùn òbúkọ dé, òórùn dé. Ọlọ́run ló máa switch gbogbo yóò máa gbá yín báyìí kúrò ní lọ́nà fún ẹ̀ kí ni Mohbad ni. Bàbá kọ́ lẹ̀ ń ṣe. Bàbá, you are not doing bàbá. You are not, you are against, you are challenging God, the authority of God, and you are against humanity. Ogun ọ̀run á bí gbogbo yín. Kí ló dé? Kí lẹ kí náà gbé, kí náà gbà? Wọn náà bẹ máa yìí, wọ́n sọ pé no, you stand on your kìíní. Ẹ̀rín bàbá náà ń pa mí. I just laugh in Spanish. Thank you jàre, mo fẹ́ lọ sóúnjẹ. Ọmọ ológo kò sí nǹkan kan tó lè ṣe fún ọmọ ológo.
Thank you.
Sọ pé 2 minutes ló lò kí n tẹ́ lò tó 2 minutes tán. I didn't spend more than 2 minutes. Ọmọ ológo, carry on. Thank you.
Dish.
Yes, ma'am. Good evening, everybody. Ẹ má bínú, mo ń jẹ spaghetti lọ́wọ́ ni.
Spaghetti àti fúlọ́ọ̀dù nínú àti suya.
Yeah. Let me give you. Thank you so much, everybody. Good evening.
Jẹ túwó àti miyan tó ṣe.
Ma?
Ó jẹ túwó àti miyan tó ṣe.
Ah, no, kì í ṣalẹ̀.
Miyan kuka ńkọ́?
No, ó dọ̀là ká tó jẹ. Thank you so much, ma. Mommy G Babe, Mr. Grexy, Mami Enji Olodumare, Mrs. Stali, Mami Afunki Royalty, and Mami Babagunwa, thank you so much. Eh? Okay, Mommy Afunki, you can go ahead, Mommy Afunki, go ahead.
Ó wà lára Ejoro.
I didn't see that. I didn't see it. I just saw it now. Mami Afunki, yeah, you can go ahead, ma.
Whatever, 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 whatever. Anyway, good morning, good afternoon, good evening, everyone. Yèyé, yèyé tiwa tí ò kàn mọ̀, yèyé tí ò ń ṣe yèyé Skindu. Ẹ káàsán mọ́.
Yes, yes, my baby.
Mọ́mí G babe, trouble kan, ìjọ̀gbọ̀n kan, wàhálà kan.
Apostolic mother, apostolic mother tiwa.
Wòlíì mi.
Àwọn apostolic, àwọn apostolic mother.
Àwa wòlíì rèé. Àwa wòlíì tí ò gba rẹ̀ gbẹ̀.
Mọ́mí, ah, Mọ́mí G babe, ẹ̀yin lórí platform yìí, Mọ́mí G babe.
Ìbọn
Ẹ̀yin gan burú jù mí lọ, ẹ lọ jókòó, àrí gbogbo ẹ̀.
Ta ló gbà fún kí wọlé?
Èmi, ah, fúnra mi, mo gbéra mi wọlé ni, kí ló ṣẹlẹ̀?
Àyíṣí ni. Òtún àwọn prophetess wọn ò ní the permission, wọn máa wọlé ni.
Ẹ jẹ́ kí n wọlé ni. Ah, bàbá gùrẹ́gùrẹ́, bàbá gùrẹ́gùrẹ́ yan mí tó ṣíọ̀jù ṣe wà pàṣà. Ẹ̀yin dé Olódùmarè, my beautiful sister. Mrs. Stanley, how are you doing, my darling sister? What's the name? I can't see this name.
Royal Kitchen something.
Royal Kitchen, how are you, my beautiful?
No, Royal Royal Duchess, Royal Duchess, sorry.
Ilé ọba náà ti wá o, ẹ má jọ sáńsọ̀rọ̀.
How are you, ma? How are you, ma? My one and only each. Àwọn tó bá máa jealous yẹn. I came up because of two things. Because of each. Sórí ìwọ ìṣẹ̀dá tó dárúkọ each lé nìyẹn. Tó ìṣẹ̀dá ẹ̀ máa gbà bọ̀dẹ̀.
Àwọn ìyá.
Ayé ẹ̀ máa gbà bọ̀dẹ̀. Ẹ̀yin yóò ṣìyà játijàti rédèrèdè. Tínú àwọn ọmọ ọlọ́mọ máa ṣáà ń bí ṣá. Ẹ wá kọ̀ ẹ lọ sórí orí kínní. Mọ́mí yé tí ẹ má bínú, ẹ káàsán mà. I totally forgot. Ẹ wá lọ sórí social media, ẹ máa pè, ẹ máa parọ́, ẹ máa fi fake profile, ẹ máa fi wọlé káàkiri, ẹ máa ṣọ́ àwọn èèyàn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀. Ẹ máa ní pé kì í ṣe social person, ẹ̀yin ò ń lọ social. Báwo lẹ ṣe rí nǹkan tó ń ṣe níbẹ̀ tí ẹ la ẹnu burúkú yín yẹn tẹ́ fi dárúkọ ish? Ṣé ish nìkan ló wà lórí app? Ṣé gbogbo everybody, even Alhaji fúnra wọn sọ pé ó ní àwọn tó wà ní orí TikTok? Why ten specific sọ pé ish? Ìṣẹ̀dá yín máa gbà bọ̀dẹ̀, ìyá òṣì, ìyá játijàti. Then again, wọ́n pa Odùmọ̀ṣù òwe tí ẹyinjú fẹ́ pa lẹ́ẹ̀kan tí wọ́n lè tí wọ́n mọ̀. Wọ́n ní ẹni tó bá tajà erùpẹ̀, ó máa gbọ́ owó òkúta. If àtàtà bá tẹ̀ wá ní pòkè I decide láti wá fún yín ní owó náà, ṣé fẹ́ fi ṣe rere náà? Ẹ̀ lè fi ṣe rere because ẹ gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó ṣẹlẹ̀ sí ṣé ìdẹ̀rí àwọn tí ẹ̀rọ wá rí àwọn tó ń tì yín.
Wọ́n máa tì yín to the point pé wọ́n á wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín, ẹ máa já padà sẹ́yìn. Wọ́n ní lẹ́yìn àpọ́nlé báyìí, àbùkù ló máa ń kan. Ẹ ti kàbùkù o, ẹ ti tẹ́, ẹ ti kàbùkù, ẹ ti tẹ́, because wọ́n bẹ̀ yín lánàá, èní nísìn, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tẹ́. Ẹ dẹni àbùkù.
No, wọ́n ní tí ìyá àwọn bá dìde, tí ìyá ẹ̀ bá dìde nínú kòtò, òun ò ní gbẹ̀bẹ̀. So ó ti.
Ọ, ìyá tèmi gan ti kú. Most àwọn táwọn bíbá ìyá wa ti kú. Ìyá mi ti kú láti ìgbà tí mo ti wà lẹ́jọ́ of 10. Ayé wọn ní da ìyá mi wà níwájú.
Ìyá mi ò tí kú o.
Ọ, wọ́n ó máa ṣẹ̀sín. Ṣé ìyá yìí yóò bá sọ̀rọ̀, yóò yọ sí lójú oorun wípé, "À, ọmọ mi ò, nǹkan tó ń ṣe yìí kò tọ̀nà, nǹkan tó ń ṣe yìí kò ń ṣe nǹkan dáadáa o, má lọ sínú oko ìparun"? Ìyá tí ò tọ́ ọmọ ẹ̀ nígbà tó wà lójú ayé ẹ̀, tó wá kú tán, tí ìyá ẹ̀ bá dẹ̀ tọ́ ẹ náà, tó wá dàgbà, tó wá di rádaràda, tó di rédèrèdè, ó ti mọ̀ pé ìyá ẹ̀ ò rí ẹ tọ́ nìyẹn. Ìyá á dìde, bí ìyá ẹ bá dìde, ìyá ò lè dìde nínú kòtò because ó dójú ti ìyá ẹ gan. Ìyá ẹ ń fọwọ́ bojú báyìí nínú kòtò ni. Ìyá tèmi gan wà lọ́run, ọkọ̀ òṣì sẹ́gbẹ̀ẹ́ kan. Then again, Mr. Muyiwa, honestly speaking, I used to like have a very very soft point for you, like as a brother, but this time around, honestly speaking, you need to come out and clear yourself, honestly, because even kọ́ kí ọwọ́ yín bọ ṣọ̀lọ̀, kọ́ kí ọwọ́ yín bọ àgbo, whatever tó bá kí ọwọ́ yín bọ̀, ṣé rí ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó bí ọ̀rọ̀ Bukky Jesse.
100%.
A máa sọ ni, a máa kúrò lórí ẹ̀, but you still need to come out and clear yourself. Please and please and please, my darling brother, I'm begging you, please come out and clear yourself. Ṣé rí àwọn wèrè tó ń pariwo kiri bí àgbá òfìfo omi yìí, so that wọn ò ní jèrè ọ̀rọ̀ lára, because ẹ̀yin lè jẹ́ kó máa jèrè ọ̀rọ̀ lára bàbá Mohbad, because if you come out now and clear the air, everybody will be at rest, everywhere will be at peace. But tẹ́ bá dákẹ́ bí omi odò adágún tí ẹ̀ sọ̀rọ̀, everything come máa get messy sí ni. Either way, you like it or you don't like it, you are coming out. But ẹ rọra come out jẹ́jẹ́jẹ́jẹ́, kó má dé ní pé ìgbà tán bá bẹ̀rẹ̀ sí ní fà yín tẹ́yìn náà bá tẹ́ bíi tòdúmọ́sù. Already àwọn ọ̀rọ̀ ti wà on the ground tọ́wọ́n èèyàn dẹ̀ ṣe ń patch patch patch. Ẹ má jẹ́ kí ìfẹ́ tó kù díẹ̀ tọ́wọ́n èèyàn sì ní fún yín yẹn kó wá lọ completely. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jáde kẹ́ bá wa yanjú gbogbo ọ̀rọ̀ yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Then Crunchy Queen, ó lè olórí bí orí àgbọ̀ òfìfo, olórí bí orí odó yíbò tó fi ń gún iyán àtẹ̀bà pupa. Ó jáde, ó pè sórí orí QH Radio. Ọlọ́run yọ pé mo busy ní time gbà yẹn, mo fẹ́ pe personal number Aláàjì ní pé olórí burúkú ni gbogbo yín. Tí orí owó tó wà nínú GoFundMe yẹn, àwa ní fọwọ́ kan owó yẹn. Tó bá jẹ́ wípé Òdùmọ̀ṣù fẹ́ gba owó yẹn kó lọ ná sí orí àìsàn àti ìbànújẹ́, àwa máa fún ní owó yẹn, á gbowó yẹn. A ní fọwọ́ kan owó inú GoFundMe yẹn torí ó lè ní owó yẹn ló ràn ojúmọ́ yín. Ṣé bí wọ́n ló ń broadcast káàkiri, ló ń pariwo káàkiri pé, "Hey, oh God from me, you need to come contribute, you need to do this, you need to do that, we going to use it." A máa gba private investigator, a máa gba gbẹ, a máa gbẹlé, a máa gba tọ̀hún. Why now tẹ wá ń sun ẹkún kiri nítorí pé wọ́n ní kí wọ́n fi Òdùmọ̀ṣù sílẹ̀? Ṣé bí ìyá yín ló gbé Òdùmọ̀ṣù wá? Because àwa ní screenshot ibi tó ti sọ pé, "Thank God, I'm happy I brought Odumosu." Wọ́n tẹ wá ń yí lé orí Gùrẹ́sì, tẹ́ ń yí lórí everybody. Ẹ pè ìyá yín One with God jáde náà, kó wá sọ pé nǹkan lòun mú Òdùmọ̀ṣù wá. Mo rí tí useless person kan type pé Bukky Jesse another. Ẹni tó bá tún dárúkọ Bukky Jesse pé ṣé Bukky Jesse wà bẹ́ẹ̀ gbà tán mú Òdùmọ̀ṣù, àbí Bukky Jesse ò jáde nígbà yẹn? Did anyone say anything? Ẹ̀yin èyí náà ni ẹ̀yin boss rat yìí náà lẹ wà against ẹ̀. I could remember long time ago ní 2023, nígbà tí before kí Òdùmọ̀ṣù tó dé, it was this boss man and the Moses náà ló ń lọ sórí QH Radio yìí nígbà yẹn àti Aries. All of them, they are going from one platform to the other ni tó sọ pé wọ́n ní lọ́ọ̀yà, wọ́n ní lọ́ọ̀yà, wọ́n ní lọ́ọ̀yà, táwọn pé iṣẹ́ bú, iṣẹ́ òṣì lẹ́ ń ṣe ní lẹ́yìn nígbà yẹn. Ó wá dìṣẹ́ bá fẹ́ máa yọra yín, ẹ túbọ̀ máa ti Òdùmọ̀ṣù, kẹ́ máa ti sínú náà run àpáàdì níbi tó ti máa lọ jóná, because at the end of the day, Kò ń ṣe career yín ló ń bàjẹ́, career títí àtọmọ ẹ̀ ló ń bàjẹ́. Everybody yẹn máa yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹ̀ nígbà tí gbogbo ẹ̀ bá backfire fún. Èmi ò tẹ̀ ní, èmi ò ní bẹ́ẹ̀ yín o, ẹ̀yin títí yín. Ah, ah, no, no, no. Nǹkan tó bá wù yín kẹfẹ́nu yín sọ, we don't care. Ibi táwa dúró la dúró, a dẹ̀ dúró sórí òótọ́ ni. We don't care. You all can go to hell for all we care. We here and we here for good, and we stand with Baba Mohbad for the end of this justice, and we're gonna get it in Jesus' name. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. So any nice day. À lọ ṣiṣẹ́. Bye.
My sister, just to contribute to what you've just said, have you noticed that their eyes, there's so much on this GoFundMe? This GoFundMe is their target. They just want us to finish that money in that GoFundMe. And that was the target for Odumosu.
And we're not going to touch it.
He wanted that money by all means to finish it, to finish the account.
We're not going to We're not going to touch that money. We are not going to touch it. And if we want that money, we're gonna pay him. We're gonna pay him. We're not gonna touch GoFundMe. We're not gonna touch it.
Mama Funke, Mama
Of course, certainly.
Ma'am.
Funke, we're not scared of paying him the money, but he must justify the reason for the 9 million.
Yes, Mama. Yes, ma.
Ẹ jọ̀ọ́, even kówó yẹn máa ṣàn, he needs to justify it.
Exactly.
No, we're not just going to dash him 9 million. That is extortion.
And everyone has to see it. We want to see it.
That is extortion. We want proofs.
Yes. Àwọn ò kí ń ṣakúṣẹ̀. Àwọn olówó jọ lójú tó ń sunkún kiri títì. Anyway, any wonderful evening. I have to get back to work now.
You too.
Yes, ma.
Don't work too much. Don't work too much.
Yes, ma. Yes, ma. Thank you, ma.
Yeah, see you later.
All right, ma. Bye bye, ma.
Yes, ma.
Can I speak now?
Yes, ma.
Good evening, everybody.
Good evening.
I just want to give my two cents on what is going on. First and foremost, Mr. Muyiwa needs to come out to explain what, he needs to expatiate on everything from the beginning till the point that we are now. Even we didn't even need to call him out before he comes out with all the recent development. Like, he can't just be going on platforms and just looking, jumping from one platform to the other to get updates, but not talking about it. It is just showing a face like maybe he's in support of Odumosu, or maybe he didn't want them to take Odumosu away. Like, we know that he's the one that goes on platform and he keeps saying Shitu, Odumosu is a legal counsel, Shitu is just there for inquest. He usually says that. So that is giving me like a definite answer, like probably he's in support of Odumosu. But at this point, whether he's in support or not, we care less about that. He needs to come out and talk about what is happening. We need to know the initial agreement that was signed at the beginning. There is nothing hidden at this point. And secondly, he needs to bring out the letter that was sent to Baba regarding the 9 million. He needs to bring it out because we need to know how the accumulation got to 9 million. We need to know where they came to the conclusion of the 9 million and things like that. So that is not something that is hidden anymore. Like I said, when the issue started initially, I said it that day. I said, I think let's just pay this money. I said it that day, but people didn't really understand what I was saying. Now, a woman suggested something on the show, QH Radio show, saying maybe they start afresh. Legally, I don't think that's possible for Shito to continue the program, to continue the legal counsel without Odumosu handing over. I doubt, I'm not a barrister, neither am I a son, but with the little knowledge I have about law, I don't think Shitu will want something of sort to stain his brand or his reputation. He'll want to do it the proper way that he's meant to do it than going to court corners. You understand? So, and Crunchy Queen that was calling, saying that they should use the money in GoFundMe They should use it to pay kan san 9 million yẹn. It's a decoy. It's a decoy. It's a decoy because what they're trying to do is they want that money to be, to go down. Like, let there be no money on ground. So in case Baba needs money in the future, he's gonna come and probably they're gonna start the defense tactics on not letting people to donate to the GoFundMe. So it is a decoy. And I knew that he is gonna go extra length, which is Odumosu, for him to get that money. You know, what he wants to do is he wants to delay the process. Trust me, he knows that, okay, I'm ready to go to court, take me to court. Court will not answer in 1 month, 2 months, or 3 months. Court is still gonna take quite a while. So he knows that, and probably the public or people who want the case to stall. They want it to move on, so they won't have a choice than to pay that money. And the what Crunchy Queen was saying was, so by the time people don't donate for the GoFundMe, they will go on public lawyer, and there the public lawyer will come in like, we're gonna support someone. He's a decoy. So we're gonna get someone that we're gonna support since there's no money on ground, nobody's donating. Okay, so Baba, you have to step aside. And really, I'm so sorry, but I need to question that power of Anthony that's given to Muyiwa. I think it needs to be withdrawn. I'm sorry, this is my own opinion, but it's not looking good. It's not looking good to me. It needs, maybe Baba should withdraw it because if with all the saga for the past, 1.5 weeks, 2 weeks, Muyiwa is not coming out to speak on what he's aware of. Like he's the first hand man that speaks to Odumosu the more. So if he can't come out to defend all those things, then something needs to be done regarding him. That's all I have to say. Thank you.
Thank you, the Lord Chief Justice. Thank you very much. About the Crunchy Queen and even Mr. Muyiwa, one you nailed it. And because Mr. Muyiwa is the one that have the power of Anthony, and this is a public thing. And we know that we are fighting for justice for Mohbad. Mr. Muyiwa need to, actually, acknowledge our calling, or like we want to know what is going on, because it's Mr. Muyiwa led that Agege Motor Road, Lukman Alajo, to be ranting, shouting in every platform. I'm telling you, Mr. Muyiwa ló fún gbogbo wọn power. Mr. Muyiwa ni. Tákẹ́ Mr. Muyiwa ti jáde, the contract tó sign, kí Mr. Muyiwa kan sọ síta kárí contract tó sign. And there's a one lady, Pretty B or something. She said that what is the way forward? Okay, it's two things. For me, way forward is we can pay him that 9 million or not. If we see the contract, and if there's nothing that anything that contradicts anything on that contract, then we, for me, I suggest that Mr. Baba Mohbad should not pay nothing. That 9 million, we can use it to apply, did an application inside the coroner inquest court and apply everything again, new one. That's all. Ó lè di yẹn mú tó bá jẹ́ nítorí DNA, we can use that 9 million to just apply for application for that DNA. We don't mind. Because a láti rí nǹkan tó sign, and it's true there's some tiny tiny things that maybe Mr. Muyiwa did not read it properly, and Mr. Muyiwa, America ló ń gbé, why tó lè read irú nǹkan bẹ́ẹ̀ yẹn? I'm not blaming Baba Mohbad because everything is Mr. Muyiwa. Mr. Muyiwa ló ka gbogbo ẹ̀. Unless if there's another third party apart from Baba Mohbad nìkan náà ni Mr. Muyiwa need láti jáde. And yes, it's true, he need to come out. Mo ti sọ kínní láti last year, kò sí bó ṣe lè bí Mr. Muyiwa ṣe lè bó títí títí àbí kán náà wọn ò ní jáde. Wọ́n máa jáde, wọ́n máa jáde. Ẹ kò lè dákẹ́ síbẹ̀. It's like, okay, we want to start again. Àwọn èèyàn ló máa tún dáwọ́ yìí. Baba Mohbad is a carpenter. Owó tí bàbá, iṣẹ́ tí bàbá Mohbad ń ṣe, ó fi ń look after àwọn family ni. Kò rò pé ọmọ máa kú lọ́wọ́ òun, wọ́n máa pa ọmọ mọ́ òun lọ́wọ́. Public náà ló máa dá owó yìí.
But tí Mr. Muyiwa bá jáde, àwọn party kan, irú someone like me, I won't care, but ẹ jẹ́ àsòótọ́ fúnra wa. Àwọn èèyàn kan máa wà tí wọ́n máa bínú pé Mr. Muyiwa respect àwọn. Yes, pé Mr. Muyiwa respect àwọn. Mr. Muyiwa, pé Mr. Muyiwa ń behave bíi pé àwọn lọ́nu owó yẹn. Ẹ jẹ́ àsòótọ́. It's true. So he need to come out. And for that Crunchy Queen, you said it. Kò fẹ́ ká dá kọ́bọ̀ ni. And that is their plan. This Crunchy Queen, she's one of Odumosu Padi Padina. Why is she coming out and behaving as if she doesn't know what Odumosu did? I'm one of the people from onset that we don't want Odumosu because he live in UK. I saw ngbà yẹn, ìwọ ní kọ́kọ́ ló sọ, má ṣe bí alára. Ngozi, má ṣe bí alára because you call your name. Ó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé wọ́n ló ń sọ̀rọ̀. Then me too, I want to let you know that it's you I'm directing this submission to. Come on. You're trying to stop other people not to donate towards J4M. That's what you did there. Gbogbo bẹ̀rẹ̀ ìparí ẹ̀ end ẹ̀ nǹkan tó ṣe nìyẹn náà. Torí àwa pé kò ṣe pàṣọpọ̀ lọ́nà ìkànnì ẹ̀ kó tó ṣe orí gidigbo. We want the ish or mommy coach.
Sorry, sis. Let me quickly just say this. Sorry, let me quickly say this.
Okay, Tani.
Somebody from the comment section is asking if Odumosu is paying for tax. I thought they said he's living on tax. If he's living on tax, meaning if the government is paying him and he's collecting this money and he's not paying tax, it's in big serious problem.
Ẹ má yíwo ẹ má ti that is a secondary.
So I want to that is paying for tax.
Ẹ wo secondary ní gbogbo yẹn má sọ̀rọ̀ yín síta.
Ali,
Secondary ni Sister Tali.
Ali, I live in the UK as well.
Okay.
It's not as easy as said as it's done. You, Mommy Yeti knows. So that's secondary, like she said. It's not something we can face now.
Secondary ni.
We can't put sticks in different fire at the same time. You understand?
No, I'm just saying if that's the case, then that's another problem on its own.
Ẹ má wo Sister Tali, I think ṣe rí ẹ jẹ́ ká kọ́kọ́ wò tó bá máa fún ní 9 million yẹn, á gba 9 million yẹn, á wá lọ.
Okay, I've heard. I've heard. Yeah.
Bàbá Mohbad àwa ṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́, ẹ má worry. Ṣé bóun ló fẹ́ gba 9 million?
Okay, fine. Okay. Don't let me start working before I call.
Tẹ́mọ̀ tí case ti wà ní a ti ń ṣe case justice lọ. Ẹ mọ̀ pa lè reverse mọ́tò sẹ́yìn.
Mummy Yeti, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wọn tí wọ́n máa san 9 million yẹn, kán san sínú PayPal àbí kán san sínú UK account, kó má san sí náírà iṣẹ́.
No, definitely we can't pay him in Naira. He lives here. We're going to pay into his UK account. Definitely.
Confirmer.
Mommy Yeti, Mommy Yeti.
Kí ló dé? Ṣebí mo wà ń bí yìí? Ẹ ti di wúrà ni.
Okay, Tom, Tom, Tom. The GQH man said they are inviting Mr. Muyiwa tomorrow. He said that.
Ẹ lọ́la nìyẹn, ọ̀la nìyẹn, má worry.
Okay.